إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله تعظيما لشانه، أشهد أن محمدا عبد الله ورسوله، صلوات الله ربي وسلامه عليه. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, ìkẹ́ àtọ́lọ Ọlọ́run tí ò nópin kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. A kí Ọlọ́run ọba tí ó padà jí wa sí ayé lónìí. A kí lérí oore tí ò lópin tí ń ṣe fún wa. A sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba rán ní oníkẹ́ aláàánú jùlọ fún gbogbo àwa mùsùlùmí. Ìkẹ́ àtọlọ Ọlọ́run tí ó lópin kó mọ́sà ìmọ̀ bá Ànábì wa Muhammad. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tí a sì kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, a kí gbogbo àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù ètò yìí tí a fi ń ná àǹfààní àti lè máa gbóhùn sí afẹ́fẹ́ báyìí. Ọba adẹ́dọ̀ ọba wa san ní ẹ̀san rẹ̀ o. Àwa náà táwa ń gbóhùn náà sáfẹ́fẹ́, Ọlọ́run jẹ́ kí gbogbo wa náà kájọba ní ibi tí ó gbé lérè, ọlá ìpé méjì Ọlọ́run. Naam, èyí tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, òun náà ni ọ̀rọ̀ nípa ogun tí a bára wa sọ ní ọjọ́ ọjọ́ sí, òun náà ni Ghazwatul Ahzab tí a ṣàlàyé fúnra wa ní ìwọ̀nba ṣókí. Ibẹ̀ náà ni a ti dìde lónìí, náà ni gbogbo wa náà jọ fẹ́ gbé yẹ̀wò. Tí a bá wo Quran, a rí i pé ní a bá ń sọ nípa Al-Ahzab, Ghazwatul Ahzab, súra kan bẹ nínú Quran tí ọba adẹ́dà ó fi ṣàlàyé bí tí ogun náà ṣe lọ gbà. Ọba adẹ́dà ò sì ní ṣàlàyé kàbí kò ní sọ súra kan lórúkọ tí wọ́n sọ bí kò ṣe wípé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tí ó gògò ni, èyàn ní máa ń fà ní ọba náà fi máa ń gbé wá bẹ́ẹ̀. Naam, a fẹ́ wo Quran pẹ̀lú súra yìí. Àbáwo Suratul Ahzab tó sọ nípa Ghazwatul Ahzab kàbí Ghazwatul Khandaq. Ahadu asma'i Ghazwatul Khandaq huwa al-Ahzab. Ogun Khandaq ta sọ fún wa ń gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n wa kòtò, tí kòtò yìí tí Ọlọ́run ọba ló ń sábàbí ń pé káwọn kèfèrí kán mọ́ lè ní àǹfààní àti lè wá bá wọn mùsùlùmí. Ogun náà a máa ń pè ní Ghazwatul Ahzab ní ọ̀kan nínú àwọn orúkọ tí ọ̀kan nínú àwọn súra Qur'ani ń jẹ́. Waqad nazalat suratun madaniyatun fil Qur'ani al-Karim hiya suratul Ahzab. Inú àwọn súra tó sọ nílùú Madina, tó sọ nípa ọ̀rọ̀ Madina, òní náà ni suratul Ahzab jẹ́. Àyà 53 ní bẹ̀m̀bẹ̀, 113 ní ọgọ́ nam 113, 70, àyà Ó lé ní 70, 73 ní bẹ́nu ẹ̀. Tí a bá sì wọnú Quran tabaka ní èjì, àwọn olùmọ̀ sọ fún wa pé òun náà ni súra 33 nínú títò ení èjì àwọn súra tí ń bẹ nínú Quran. Ó sì sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina, gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, lẹ́yìn ìgbà tí suratu Ali Imran ó sọ̀kalẹ̀ náà ni súra yìí sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Súra yìí, gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, bada'at bí uslubi nida'i linnabi. Gbà tí ó bẹ̀rẹ̀, Ọlọ́run fi pe Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ni. Ọlọ́run bá sọ ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ya ayyuhan nabi ittaqillah wala tuti'il kafirina wal munafiqin inna Allaha kana aliman hakima. Ọba dẹ́dà sọ báyìí pé ìwọ ìránṣẹ́, ìwọ ànábì, ìwọ tí a fún níṣẹ́ ń pé kò jíṣẹ́ fáwọn èèyàn, ittaqillah, sákàkà Allahu subhanahu wa ta'ala, ó sì kò gbọ́dọ̀ tẹ̀lé àwọn kèfèrí, wal munafiqin, àti àwọn olójú méjì èèyàn, àwọn agbọ́ ìsọ yìí, àwọn kò ṣekú kò ṣẹyẹ nú èèyàn. Ìwọ ànábì sallallahu alayhi wa sallam, jìnnà sí wọn. Ọlọ́wọ́n bá ní inna Allaha aliman hakima. Ọlọ́run tó wá ń sọ fánàbí pé dájúdájú Ọlọ́run ọba tó ń mọ gbogbo nǹkan ni, tó sì mọ ìdí tí fi ń ṣe gbogbo nǹkan. Súrà yìí, Ọlọ́run ọba ó bẹ̀rẹ̀ ẹ̀ báyìí. Ọlọ́run wá ń sọ fánàbí pé wattabi' ma yuha ilayka min rabbik, ma wá tẹ̀lé ohun tí ọba rẹ̀ fi ránṣẹ́ sí ẹ, ẹni tó dẹ́ tí ń fún ẹ jẹ, tí ń fún ẹ mu, tí ń ṣe gbogbo nǹkan fún ẹ. Ẹ̀rí, inna Allaha kana bima ta'maluna khabira. Ọba náà sọ pé ẹ wo, Ọlọ́run ọba ń ṣe wà ní ọba náà nígbà tí ń sọ̀rọ̀, ó ń dájú ọ̀rọ̀ kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ ní ìgbẹ̀yìn, ẹgbọ́n nǹkan tí Ọlọ́run ọba ń sọ, ó ní inna Allaha kana bima ta'maluna khabira. Gbogbo ohun tẹ́ ń ṣe, kò séyìí tí ọba náà ní padà wá fún yín ní àlàyé nípa ẹ̀, yóò ṣàlàyé ẹ̀ fún yín tó bá yá. Èyàn ń pé kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe láyé tọba adẹ́dẹ́ ò fẹ́ mọ mẹ́ tí ò fẹ́ rí. Ọlọ́run sọ fún Ànábì pé wa tawakkal ala Allah wa kafa billahi wakila. Ibi ta Ọlọ́run ní gbára lé Allahu subhanahu wa ta'ala. Tí a bá wo ogun yìí pẹ̀lú súrà tí ọba adẹ́dà ó sọ̀kalẹ̀ sí, fi jẹ́ ká máa àlàyé ogun náà, a rí wípé ọba dẹ́dà ń tọrọ lọ́dọ̀ èmi àti ẹ, ìbẹ̀rẹ̀ lérí àwọn tó ṣe ń gbé wọn bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní àtìgbà náà, ń pé ogun yìí a gbọ́dọ̀ lọ kó àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbẹ̀ dáadáa, nítorí ọba ti ṣe nǹkan ẹ̀bùṣe o, nítorí gbogbo ayé wọ́n ti panu pọ̀ láti lè dojú Islam bolẹ̀, àti Yehud tasọ́ngbà wọn ní tíra ẹ̀rí, àtàwọn tó ṣe ń gbé wọ́n ń bẹ pẹ̀lú wa nínú ìlú, àtàwọn tó ń jẹ́ mọ̀lẹ́bí wa tó àjọ sínú ẹ̀sìn kan náà, gbogbo wọn ti panu pọ̀ ń pé àwọn gbọ́dọ̀ rí ń pé ànábì àti gbogbo ẹni tí ń bẹ pẹ̀lú ẹ̀, àwọn rẹ̀yìn wọn. Ṣùgbọ́n ọba dẹ́dà lo agbára ẹ̀, ó fi ní pé kí Islam borí, débi ń pé àwọn ti mọ̀ ń pé ẹ̀jẹ̀ ó ṣàn ìhun tán rò, Ọlọ́run ọba dá padà ń pé kò ní rí bẹ́ẹ̀. Lọ́lọ́run fi sọ fún ànábì pé ìtẹ́kìlá, sákàkà Ọlọ́run, páyà Ọlọ́run. Kì í ṣe pé ànábì ò ní páyà Ọlọ́run, bí kò ṣe ń pé àwa ni àtàwọn sàábé ni Ànábì wa Muhammad sallam, Ọlọ́run ọba ń darí ọ̀rọ̀ yẹn sí. Wala tuti'il kafirin wal munafiqin, nítorí àwọn wọ̀nyẹn àjọ gbọdọ̀ gbé ní nínú àwùjọ.
Ìjọgbé epo apọ̀ nínú àwùjọ ò sọ ń pé ká dáwọ́lẹ̀ fún wọn bó ṣe lè wórí. A gbọ́dọ̀ ṣọ́ ibẹ̀. Àwọn nǹkan yóò máa wá léyìí tí ó máa wá fẹ́ fi wá. Ẹ̀rí Ọlọ́run bá ní wattabi ma yuha ilayka min rabbik. Ẹ jẹ́ ká jọ tẹ̀lé ohun tí ọba náà fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí wa. Lọ́ba náà fi sọ pé inna Allaha kana bima ta'maluna khabira. Yóò fún yín ní òní nípa gbogbo tí ẹ̀ǹkọ̀kan ṣe. Súrà yìí, inú àwọn nǹkan tí súrà yìí sọ, tawjihatu linnabi wa tadhkiru bi ni'mati nasri ala al-ahzab. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run bá wá sọ pé Báyọ̀ Ọlọ́run má tẹ̀lé kèfèrí, tẹ̀lé ohun tí ọba náà ó fi rán ẹ. Ọlọ́run fi ń pe ànábì sákìyèsí, ń fi ń ṣe àlàyé fún ànábì ni, ó sì fi ń pe sákìyèsí, ń fi rán létí ìdẹ̀ra ńlá tọ́lọ́run bá ṣe fún lérí pé inú ogun náà tá a bá fẹ́ wò ń pé a fẹ́ wò ń pé èèyàn pọ̀, àwọn tó ní agbára tí ò bá sí tọ́lọ́run ọba ń bẹ̀ ni àwọn mùsùlùmí ọ̀nà òun náà lè gbà fi jẹgun náà. Ẹ̀rí wa aqibatul khiyanati fil harb, pẹ̀lú pé ọba náà ó fẹ́ fi hàn wá nínú súrà yìí ń pé kí ni ìdẹ̀yìn gbogbo ohun tó bá jẹ́ àbòsí, ẹ̀rú tí wọ́n bá ṣẹ̀rú. Wa bayanu anna nabiyya sallallahu alayhi wa sallam huwa al-qudwatu al-hasana. Inú ogun náà àti inú súra náà, ọba fẹ́ fi hàn wá pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun nìkan náà lẹni tí yẹn máa ń tẹ̀lé, tí ìtẹ̀lé ẹ̀ máa ń jẹ́ dáadáa fún ni. Bẹ́yìn bó ṣe tó má ṣe òun bá wọn lè tọ́jú ilé ayé. Ìtọ́jú ilé ayé wọn ò lè jẹ́ kíkí ni. Ìtọ́jú ilé ayé wọn kàbí ọgbọ́n wọn kò lè máyé o. Lọ́lọ́run fi ń sọ báyìí fún wa. Ẹ̀rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lónìí tó ń pa àwọn kèfèrí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé ohun tí ò ṣe ara àṣà wa. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé wá. Ọkùnrin kó fẹ́ ọkùnrin, obìnrin kó fẹ́ obìnrin. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó jẹ mọ́ ihun tí ń bẹ ńlẹ̀ yìí pé Ọlọ́run ọba ní ìtàbẹ̀, ìwọ máa tẹ̀lé ihun tá a fi ránṣẹ́ sí ẹ. Ọ̀rọ̀ yìí ń bá gbogbo wa wí ni o. Ọba náà wọ́n sọ pé ànábì ni àwòkọ́ṣe dáadáa fún gbogbo ẹnikẹ́ni láyé àtàlìkíyàmà. Nítorí náà ni ayé ó fi dá fún ni àlìkíyàmà ó fi dùn. Wa min ahammi aghradi sura at-tawjihatu wal adabu al-islamiyya. Inú súra yìí, Suratul Ahzab yìí, ọba náà ó kọ́ wa láwọn ẹ̀kọ́ tó dáa nínú Islam. Wa bayanu al-ahkami al-ilahiyya allati tunadhim hayata al-usrati wal-mujtama'i. Islam inú súra náà wọ́n ṣàlàyé fún wa nípa àwọn ìdájọ́ oníranran ìdájọ́ ní bẹ́ẹ̀mẹ́ tó ṣe ń pé mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́. Ẹ̀rí báwo la ṣe ń ṣètò ilé ayé wa gbà, báwo la ṣe ń tò ẹbí gbà, báwo la ṣe ń tòlú gbà, báwo ni subhanallah, báwo ni a ṣe lè rí ilé ayé lò ní ìrọ̀rùn tó ṣe wípé a ní kó sínú àjálù ilé ayé. Islam wa sọ fún wa ní inú súwà náà, wọ́n sọ nípa gbogbo ohun tí ó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ gbà ní ìwọ̀nba ṣókí, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa nínú súra yìí. Tí a bá wá wo ogun náà gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé ẹ̀ fún wa ní ọjọ́ tó kọjá, ma hiya durus el-mustafada min ghazwat al-Khandaq aw ghazwat al-Ahzab. Tabaka Qur'ani dáadáa, bí tí Qur'ani ṣe ṣàlàyé ẹ̀ fún wa àtàwọn ohun táwọn olùmọ̀ sọ, àwọn ahadith Ànábì wa Muhammad sallam tá à ní àǹfààní àti lè ṣàlàyé gbogbo ẹ̀ níbi tá a wà yìí. Kí ni àwọn nǹkan tó jẹ́ gbòǹgbò àǹfààní tí a lè rí nínú ogun yìí? Ẹ̀rí lẹ́yìn ìgbà tí A bá gbọ́ tí a sì ka àyà yìí, àwọn súrà yìí, àkọ́kọ́ inú àwọn kan tá lè fàyọ, tọ́lábù rasulillahi min Nu'aym bun Mas'udi an yunshira alfitna bayna sufufi al-a'da. Inú àǹfààní tí ń bẹ nínú ẹ̀, òun náà ní pé ibi tí Ọlọ́run ọbọ̀ ní ká mẹ́nu bà ní ọjọ́ ọjọ́ sí, ànábì tọ́ ọlọ́dọ̀ kan nínú àwọn arákùnrin kan tá a mọ̀ sí Nu'aym bun Mas'ud, ń pé kó wo àárín àwọn ọ̀tá, kó lo ọgbọ́n, kó lè fi fún wa káká mọ́ gbọ́ra wọn yé. Ẹ̀rí èyí ni dilalatun ala mashru'iyyati istidami kulli turuq allati yu'addi bil muslimina ila nas. Ìfi hàn wá wípé gbogbo ọ̀nà tí mùsùlùmí bá máa ń pòun lè mà, tó jẹ́ ọ̀nà tó ń gbé Ìsìláàmù fọwọ́ sí, tí ò ní jàǹbá nínú, gbogbo ọ̀nà tí mùsùlùmí bá lè mà tóun ó fi débi tóun lọ, tó ti jẹ́ pé a fi rí àtìlẹ́yìn lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala, tí kìí ṣe ń pé jàǹbá ń bẹ nínú ẹ̀. Pàṣẹ tó ń pé jàǹbá ni nǹkan ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ ọ̀nà tá bá máa ń gbà lè sọ ọ̀rọ̀ tá lè sọ fún yàn, tó ṣe ń pé a fi rí ọ̀nà gbà, a fi rí ọ̀nà lọ, tó ṣe ń pé a fi ti ẹ̀sìn lẹ́yìn, Islam gbà wá láyè. Èyàn ló fà èyí ni ń tọ́ka sí wípé wa yadullu aidan ala anna hikmata rasulillahi sallallahu alaihi wasallam asiyasiyya wal askariya. Ń pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tòun ti bó ṣe ṣe ń pé kò lọ ilé ẹ̀kọ́ kan tí wọ́n ti ń kọ́ ní bá ti ń ṣe òṣèlú, kò lé ilé ẹ̀kọ́ kan bọ́n ṣe ń kọ́ ni bá ṣe ń jagun gbà, àmọ́ ọba adẹ́dà fún ní ẹ̀bùn tó ṣe wípé a fi ń darí ogun. Ẹ̀rí ni Islam fi sọ pé Islam gbà wá láyè ń pé ní ìgbà tí a bá ń jagun, ká wo àárín àwọn ọ̀tá, ká lo ọgbọ́n tá a fi tú wọn ká tí wọ́n fi ní ríra wọn, wọ́n fi ní gbọ́ra wọn yẹn dépò tán fi ṣe ṣùtá fún Islam. Ẹ̀rí èyàn jẹ́ àǹfààní kan tí a rí nínú ọ̀rọ̀ náà. Nígbà tá à ń bá ìtàn yìí lọ, a ní pé wọ́n gbẹ́ kòtò, kòtò ńlá, káwọn ọ̀tá má lè gbabẹ̀ wọlé. Ja'at fi azil fikra mina sahabi al-jalil Salman al-Farisi. Ọgbọ́n kágbẹ́ kòtò, ọ̀dọ̀ ta ló ti wá? Ọ̀dọ̀ Salman Farisi. Ẹ̀rí sàábẹ́ẹ̀nì, òun ló fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìmọ̀ràn nípa pé ká gbẹ́ kòtò. Ànábì sì gbà á ń pé ọgbọ́n tó mú wá yìí, ọgbọ́n tó dáa ni, ẹ jẹ́ ká mú ṣe. Àwọn sàábẹ́ sì farama. Èyàn fi ń hàn wá ń pé tó sì jẹ́ ń pé nǹkan náà àwọn lábáwò yìí ṣe rí tẹ́lẹ̀. Ẹ̀rí wa fihi fi dhalika dilalatun ala qubuli al-islam lima inda ghairihim min ath-thaqafati al-mufida in kanat muwafaqata li shari'ati al-islamiyya. Ń fi hàn wá wípé gbogbo ohun tó bá jẹ́ nǹkan ọ̀làjú tá bá bá lọ́dọ̀ ẹlòmíì, tó ṣe ń pọ̀n nǹkan ọ̀làjú tá bá lọ́dọ̀ ẹ̀ yìí kò ní nǹkan kan tó takò nínú Islam, nǹkan ọ̀làjú tá sì fẹ́ lò ta ní àǹfààní ẹ̀, tí nǹkan ọ̀hún kò rí nǹkan kan nínú Islam tó takò, Islam gbà wá láyé pé ká ṣe kí ni, ká lo nǹkan náà. Islam ò lòdì sí. Ẹ̀rí irú ẹ̀ níbi tá a wà yìí, ihun tá à ń ṣe yìí, èèyàn gbọ́dọ̀ sọ pé ànábì ò sáà ṣe bẹ́ẹ̀. Ihun tó dájú ni pé gbogbo àwọn tó ṣe ń gbé gbogbo ohun tá à ń ṣe tí ò ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀sìn kan tá ń sọ pé kò sínú ọ̀nà, kò a gbọ́dọ̀ ṣe. Gbogbo wọn náà bá a sọ sí WhatsApp, gbogbo wọn náà bá náà gbà tí náà ń pe tẹlifíṣàn náà, amóhùnmáwòrán ń gbé wọn. Ẹ̀rí ó fi jẹ́ pé gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ọ̀làjú tá gbà lọ́dọ̀ ẹlòmíì tí ì ṣe mùsùlùmí tó bá lè ṣe wá láǹfààní, Lópin ìgbà tá a bá rí nǹkan kan tó lòdì sí, Islam gba aláyé pé kí ni ká mú wọlé. Inú ìṣẹ̀lẹ̀ yẹn, bó ṣe ṣẹlẹ̀ tó ṣe ń gbé ànábì gbà á lọ́dọ̀ ẹni tí ó ń gbé sàábì ànábì ni, tí kì í sì ṣe Lárúbáwá ní ìpìlẹ̀, ń fi hàn wọ́n pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbàyè nínú ẹ̀mí ẹ̀ fún gbogbo ẹnikẹ́ni, ó dàgbà ni, ó kéré ni, ànábì máa ń gbàyàn láyè, ìsì máa ń fẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀, kì í gbẹ́tọ̀ èèyàn kan fún ẹlòmíì. Ìkẹ́ àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Ẹ̀rí inú àǹfààní ta lè rí inú ẹ̀, gẹ́gẹ́ bí tí Kùránì ṣe ṣàlàyé ẹ̀, ráyul muslimuna ra'a al-muslimuna bi a'yunihim fi hadhihi al-ghazwa tafarruqa jumu'il mushrikin wa awdatihim khaibina khasirin, fafariha al-muslimuna bi nasrillahi farhan shadida. Inú àwọn nǹkan tó jẹ́ àǹfààní tí a lè rí inú ẹ̀, òun náà ní pé ọba adẹ́dà ò gbé pamọ́ o. Ẹ̀rí, ọba adẹ́dà kò gbé pamọ́, ó jẹ́ káwọn mùsùlùmí kan fi ojú ara wọn rí bí tí àánú Ọlọ́run ọba ṣe sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn, tọ́ba náà fi jẹ́ ń pé kán jẹ ogun. Ẹ̀rí, tọ́ba náà fi jẹ́ kán jẹ ogun. Bákan náà inú wọn dùn ní ìdùnnú tó pọ̀, táwọn náà rí wípé gbogbo ìgbà tí yẹn bá dúró ti Allahu subhanahu wa ta'ala, tí yẹn ò sì bẹ̀rù kankan níbi iṣẹ́ tí ọba náà bá hàn ní pé ká ṣe, yóò kù dẹ̀dẹ̀ ni ọba náà tún ṣe kí ni, yóò mú àtìlẹ́yìn ẹ̀ wá. Ẹ̀rí, pẹ̀lú pé wọ́n ń rí lẹ́ẹ̀kan náà pé àṣekèèyàn máa bẹ nínú Islam, ìdáàbòbò ńlá ni fún ni bó ṣe lè wò ó rí. Inú ẹ̀ bákan náà, rasaha Rasulullahi fi hazihi al-ghazwa mafhuma shura. Inú ghazwa yìí, inú ogun náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi rinlẹ̀ sí ẹ̀mí gbogbo àwọn mùsùlùmí, àwọn sàhábà yẹn, pé gbogbo ohun téèyàn bá ń ṣe kàbí téèyàn ó bá ṣe, mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ni tí ó máa gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ẹlòmíì tó bá ń bẹ lókè. Bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan ń gbà míì tí ó fi lọ wájú, ẹni tó kéré nú àwùjọ náà lọ́lọ́wọ́n ọba ó gbé sí lọ́dọ̀. Ṣùgbọ́n tó bá kọ̀, ipò ò fẹ́ bá ilé yẹn ṣe, kàbó ò fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ olú ẹ̀, ó ṣe àṣejábọ́, ó sì ṣe àṣeṣubú. Ànábì jẹ́ ká mọ̀ wípé àǹfààní bẹ́ẹ̀ ń bí pé kí a máa gba ìmọ̀ràn. Ẹ̀rí, máa annahu mu'ayyadun bil wahyi, tòun bó ṣe ṣe ń pẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, iṣẹ́ máa wá bá ń pé báyìí ni ó ṣe, wọ́n sì ń fi ẹsẹ̀ ẹ̀ lẹ́nà lérí ohun tó fẹ́ ṣe. Ànábì ò dúró lérí ẹ̀ nìkan, ó jẹ́ ká mọ̀ wípé bó ṣe lè wò ó rí, èèyàn gbọ́dọ̀ máa bára ẹni dá ìmọ̀ràn. Ẹ̀rí, ànábì ti lè má gba ìmọ̀ràn pẹ̀lú wọn, ó ti lè má bá wọn sọ nǹkan kan, ṣùgbọ́n ànábì fẹ́ àrọ́dà an yakuna hazal mabda rasikhan inda ummatihi, ó ń fẹ́ pé kí ìṣesí ni kó jókòó lẹ́mìí àwọn ìjọ tòun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi pè wọ́n jọ ń pè nǹkan báyìí, báwo ni ká ti ṣe bà. Ẹ̀rí, nítorí ẹnì kọ̀ọ̀kan máa mú ọwọ́ ẹ̀, yóò máa mú tiẹ̀ wá, yóò wá jẹ́ pé kí gbogbo wa kájọ dúró lérí ọwọ́ kan, kò ní jẹ́ pé lágbájá ló ṣe, tàmọ̀dù ni ó ṣe. Àyìnbáyé nǹkan bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ṣe kó tó di ń pò di ànábì. Kódà nígbà tí wọ́n tún Kàábà kọ́, tí wọ́n gbé Hajar al-Aswad padà sí ayé ẹ̀, ànábì ò tí ì da ànábì ń gbà yẹn mẹ́ òdodo tí ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò pamọ́ sí nǹkan nínú ìlú Mẹ́kà. Ẹ̀rí, débi wípé ànábì gbé ìsọlé wọn, ó gbé sílẹ̀, ó fi ọwọ́ ara rẹ̀ fi gbé òkúta yẹn sí. Ìgbà tí wọ́n ń jà ń gbé àwa alágbé sí, tàmọ̀dù ní ó gbé tó fẹ́ di wàhálà, ànábì wa ní pé inú ìran kọ̀ọ̀kan mú yàn kọ̀ọ̀kan, ìsọléhùn yìí kéèyàn kọ̀ọ̀kan kó mu ká fi gbé padà sáyé ẹ̀. Báyìí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń jẹ́ ká mọ̀ ń pé inú ohunkóhun èèyàn kì í ṣe ń pè èmi ni aṣíwájú, èmi ni, èmi ni, èyí tí ń bá ṣe ó ti lọ, tàbí òun ni ó ṣe.
Òun ni ó jókòó. Èèyàn máa ń fa yẹlẹ̀ fáwọn tí wọ́n ń bẹ ní ẹ̀yìn ẹni ni. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àǹfààní pọ̀ tí ò lópin nínú Gazwatul Khandak, Gazwatul Ahzab, tó ṣe ń gbé tabani àmàkà ilẹ̀ oṣù ilẹ̀ oṣù màmá. Inú àǹfààní tí ó yẹ ń pé kí gbogbo wa máa wò ó náà ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sharaka ashabahu fil amal. Èmi lànábì kàbí èmi ni imam, àwọn jàmá wọn kó yẹ̀pẹ̀, mi lè bá wọn kó, wọn kó bíríkì náà, imam ò lè ṣe gbà. Imam ó bá síbẹ̀ ń gbogbo fẹ́ bá wọn ṣe, àwọn jàmá náà sọ èyí tẹ́ ṣe yìí ó tó bẹ̀, kàbí ẹ bá ti ìwọ̀n bá ní kẹ́ ṣe kẹ́kọ̀ọ́ mẹ́. Àmọ́ pé àwọn jàmá náà gbọ́dọ̀ mọ́ ṣe àjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nígbà tán fẹ́ wa kòtò Khandak, àwọn olùmọ̀sán pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ń bá wọn kó yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ náà gbà tí wọ́n kókó, nítorí pé wọ́n gbọ́dọ̀ kó àrínjọ́ 6 ni wọ́n fi wá kòtò yẹn. Ànábì ń bá wọn kó débi pé ń bá wọn gbé kó níbi tí wọ́n wa kòtò yẹn títí wọ́n fi ń gbé lọ sí ibi tí wọ́n wá dé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ihun tí a gbọ́dọ̀ ṣọ́ ni. Ọlọ́run bó kọ́ wa máa ṣe, Ọlọ́run bó fi Islam yóò fi yé wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Sharaka Rasulullah sallallahu alayhi wa sallam ashabahu fi jami'il a'mal. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ní ogun Khandak, Ànábì ṣe kíni? Ànábì ń pẹ̀lú àwọn sábẹ́ wọn fi ń ṣe ni. Débi wípé wọ́n sọ fún wa wípé Ànábì ń bá wọn kó yẹ̀pẹ̀, wọ́n wa kòtò, ibi tán kó yẹ̀pẹ̀ kó tán kó lọ, Ànábì tún bá wọn kó. Ọlọ́run bá ní qad kana lakum fi rasulillah uswatun hasana. Ọlọ́run bá ní àwòkọ́ṣe eré tí ń bẹ fún yín lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, nítorí pé kíni àwọn sàábé ṣe ọjọ́ 6 tí wọ́n fi ń wa kòtò tán sì ń kó yẹ̀pẹ̀ kó ń bí kan lọ bí kan. Ẹ̀rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì dúró tì wọ́n títí wọ́n fi parí iṣẹ́ náà. Mimma dafa'ahum ila sur'atil injaz. Kò bá síbẹ̀ wọn àbá pẹ̀, èyí wà nù nǹkan tó fà tí iṣẹ́ náà fi tètè yá ńlẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò kágara, bẹ́ẹ̀ náà ni kò wọ́n pé à kó ti tó yẹ kó fẹ́ àwọn sàábì ẹlẹ̀. Inú ẹ̀ bákan náà, gọ́rọ̀sà Rasulullahi fi ashabihi athiqa billahi wal yaqini bi nasrihi. Inú iṣẹ́ dáadáa tí Ànábì ṣe tá gbọ́dọ̀ máa tó gbọ́dọ̀ máa jẹ́ àwòkọ́ṣe fáwa náà ká jàǹfààní náà nú ogun yìí, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ káwọn sàábé tòun àtàwọn ìjọ mùsùlùmí táwa náà sì gbọ́dọ̀ kọ́ṣe wọn. Ń pé kí ni èèyàn máa ń gbéra lé Allahu subhanahu wa ta'ala, kéèyàn sì máa ní àgbìyèlé ń pé ọba náà ó tó lá látìlẹ́yìn fún wa. Ẹ̀rí tòun tí bó ṣe ṣe ń pé àwọn kèfèrí àtàwọn yehudi wọ́n pàdípọ̀, wọ́n rọ kíríkà àwọn mùsùlùmí débi pé wọ́n lè jáde kónú ìlú Madina, wọ́n sì pọ̀ jù wọ́n lọ. Òǹkà àwọn mùsùlùmí kéré, wọ́n ń bẹ nínú kíni ìfúnpinpin, wọ́n rí oúnjẹ jẹ, atẹ́gùn wà, wàhálà tán ṣe tán fi kó wọ́n fi wá kòtò, gbogbo yẹn ń bẹ lára. Ẹ̀rí, illa anna Allaha subhanahu wa ta'ala nasarahum. Wa kana rasulullahi sallallahu alaihi wasallam yubashir ashabahu athna hafil handaq bi fathi Sham wal Yaman.
Wa biladi Faris. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn subhanallah, àwọn Quraysh àtàwọn Yehud, wọ́n fẹ́ jà wọ́n lógun lébi pé wọ́n ti panupọ̀, ìparun ti súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Àmọ́gbà tí wọ́n wa kòtò náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ mọ́ sàábé pé kòtò táwọn wà yìí, tá a bá wa kòtò náà bùṣe, á jẹgun. Lẹ́yìn tá a bá jẹgun, àwọn ìlú kan wà tó ṣe ń gbé a tún gbọdọ̀ wọbẹ̀ ká fi Islam wọbẹ̀. Àwọn lọ sí ilẹ̀ Sham, ẹ̀rí, àwọn lọ sí ilẹ̀ àwọn Faris, bákan náà Yemen, gbogbo àwọn bẹ̀yẹn làwọn pín Islam táwọn ká. Sallallahu alayhi wa sallam. Fanasu min Allahi subhanahu wa ta'ala. Ànábì jẹ́ ká mọ̀ wípé àtìlẹ́yìn àti aránṣẹ́ àti ìdọ̀ Ọlọ́run ìbẹ̀m̀bẹ̀ tí mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe kíni, ó gbọ́dọ̀ máa retí ẹ̀. Faqad istamarrat hazi al-ghazwa qarabata shahr. Tó sì jẹ́ ń pé ogun yìí, Ghazwatul Khandak al-Ahzab yìí, ó tún nǹkan bíi oṣù kan tí wọ́n fi ń pò kó tó di ń pé kíni, Ọlọ́run bá ní pé kí àwọn mùsùlùmí kan borí ogun náà. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ káwọn mùsùlùmí kan mà ń pé Ọlọ́run ọba la máa ń gbára lé nígbà tá a bá ń bẹ nínú fún pínpín. Èèyàn bá agbára lọ́lọ́run ọba náà, ìtumọ̀ ẹ̀kọ́ ni wípé èèyàn ò ní máa bẹ Ọlọ́run. Àti lálàkalẹ̀, àti gbẹ́ kòtò, àti mọ̀ pé èyí wọn lè súnmọ́ wa, àwa alájẹgun. Àmọ́ yẹ ká tún bẹ ọba náà ń pé kó wá lálátìlẹ́yìn fún wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá ṣe sọ́njọ́ sí ìwà ń bẹ Ọlọ́run, Allahumma munzil alkitab sari alhisab ihzim al-ahzab Allahumma ihzimhum wa zalzilhum. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìwọ̀n sọ pé Ọlọ́run ọba o, ìwọ tó ṣe ń gbé, ìwọ náà ló sọ tírà Kùránì yìí kalẹ̀ fún wa, ìwọ náà ló sì máa ń ṣèṣì o, ò nídìí kọ̀mpútà kàbí ọ̀dìnàtọ̀ kó tó ṣe kíni, ò nídìí calculatrice kó tó ṣèṣì o nǹkan o, láàrin kádìjú kálá ó ti yanjú ẹ̀. Àwọn ìjọ tán kóra wọn jọ yìí, jẹ́ ká borí wọn, jẹ́ ká jẹ wọ́n pọ̀ máyé, yẹpẹrẹ wọn kò mì wọ́n. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń kígbe báyìí fọlọ́hun, fastajaba Allahu lahu. Ọlọ́run ọba sì gbọ́ àdúrà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, wa Sarafa anhu wa an ashabihi jumu al-mushrikin. Báwọn kèfèrí ṣe pọ̀ tó àtàwọn Yehud, Ọlọ́run ọba sì ní káwọn mùsùlùmí kó ṣe kíni, kí wọ́n borí wọn. Ẹ̀rí, èyẹn yubayyinu li sahabatihi ahmiyata du'a wa tawakkul ala Allah. Ànábì wa Muhammad sallam ń fi bẹ̀ ń fi ń jẹ́ káwọn sàábé mọ̀ wípé àdúrà ṣe pàtàkì nínú gbogbo ohun tá a bá ṣe. Bákan náà, ìgbáralé Ọlọ́run ó ṣáájú gbogbo nǹkan, nítorí pé tíyàn bá ti gbáralé Ọlọ́run, Olúwa ò gbọdọ̀ tún bẹ̀rù nǹkan kan mọ́. Lẹ́yìn ìgbà tó ṣe ń gbé èèyàn ti ṣe àní, èèyàn ó gbáralé Ọlọ́run, èèyàn ó sì máa bẹ Ọlọ́run, èèyàn ti ṣe ìpalẹ̀mọ́ ohun tí ó jẹ́ sábàbí tá a fi débi tá à ń lọ. Òun náà ni gbogbo kòtò tí wọ́n ń gbẹ́ kò bá síbẹ̀, wọ́n lè wà bẹ́ẹ̀ kán fẹ́ jagun, káná bíbẹ Ọlọ́run nìkan, ẹ̀rí, kó sì gbára lé Ọlọ́run náà, kógun náà sì mọ́ kàn wọ́n. Ṣùgbọ́n ànábì jẹ́ ká mọ̀ wípé, kí gbogbo wa ká mọ̀ wípé èèyàn máa ń ṣèpalẹ̀mọ́ nǹkan kalẹ̀, èèyàn wá fi Ọlọ́run ọba sí díẹ̀, ìbẹ̀ Ọlọ́run àti ìdúró tọlọ́run ọba fi kún ní nǹkan yẹn yóò fi ṣe kíni, yóò fi gbéra ńlẹ̀. Ẹ̀rí, Ọlọ́run ọba kọ́ wa máa ṣe. Da'at hazihi al-ghazwa ila adami thiqati bil mushrikin. Ogun yẹn tó ṣẹlẹ̀, ó jẹ́ kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó dá mọ̀ wí pé àwọn kèfèrí wọn kì í ṣẹni tí a máa ń gbára lé. Ẹ̀rí, wa tajannub ibrami ittifaqiyati ma'ahum. Mùsùlùmí ò ní àkọ́ ká lọ ṣe àkọ́ pẹ̀lú àwọn dání, ká ṣe àkọ́, ká sì yẹn àkọ́ kan pẹ̀lú àwọn kèfèrí.
Ká máa wò pé yóò so èso oore fún ni. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá bá wọn so, ọjọ́ kan ọjọ́ kan wọ́n dàrú náà ni. Nítorí nǹkan kan náà kọ́ la jọ ń wò, nǹkan kan náà kọ́ la jọ ń ṣe, bákan náà Ọlọ́run ọba kan náà kọ́ la jọ ń sìn. Ọba adẹ́dà ń sọ wípé fàbímà naqdihim mithaqahum la'annahum wa ja'alna qulubahum qasiyah yuharrifuna al-kalima an mawadi'ihi wa nasu hadhan mimma dhukiru bihi. Ọlọ́run ọba ní ọlá ń pé àdéhùn wọn tí wọ́n máa ń yẹ̀ la fi ṣẹ́bi lé wọn. Àwọn tá a fún tíra àkọ́kọ́, wọ́n ṣàdéhùn pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n yẹ àdéhùn. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni, nítorí nǹkan kan náà kọ́ la jọ ń ṣe, tí gbàgbọ́ tí mọ̀lẹ́, Ọlọ́run kan náà, Ọlọ́run kan ṣoṣo la jọ ń sìn. Ẹ̀sìn irọ́ ni, mẹ́ta lọ́kan àlè fi wọ́kan o láyé. Mo fẹ́ ṣèjọ́sìn mi lẹ́mẹ̀ẹ́ta ẹ̀ márùn ní ọjọ́ kan, títí n bá sì wà tí làlúrí ò bá sí, mímọ̀ ṣe ìjọsìn mi bẹ́ẹ̀ títí títí mi fi kú ni. Yàtọ̀ sẹ́ni tó ṣe ń gbé ẹ̀kan lọ́sẹ̀ lòun fẹ́ consacré, ń gbé òun fẹ́ fi lọ́jọ́sìn fọlọ́run, ṣọlọ́run kan náà lájọ́ ń sìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn yóò máa sún wọn débi ń pé kí ni ẹ bá bá wọn ṣàdéhùn, wọ́n mọ̀ iye àdéhùn. Itarra ar-rasulu sallallahu alayhi wa sallam fi yawmi min ayami al-ghazwa an yu'akhkhira salata al-asr wa sallaha qariba min al-maghrib ittirara. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n ń bẹ lójú ogun náà, Ànábì jagun yìí, inú àwọn ọjọ́ kan náà àwọn ogun náà, inú nígbà tí wọ́n ń bẹ lójú ogun al-Ahzab, ìjọ kan bẹ́ẹ̀ tó ṣe ń gbé alásàrí tó wọ́n rí alásàrí kí ní aago ẹ̀, débi ń pé mangaribi ti ń súnmọ́ kó tó di ń pé wọ́n kí mangaribi. Ẹ̀rí Ànábì wa Muhammad walamma anha da'a ala al-a'da li'annahum kanu sábàbà fi ta'khiri as-salah an waqtiha. Nígbàtí Ànábì wa Muhammad ọjọ́ yìí, nígbàtí Ànábì sallallahu alayhi wa alihi wa sallam tó kírun yìí bá ibù ṣe ìrun mangari, ìrun alásàrì tó ṣe ń gbé mangaribi ti súnmọ́ kó tó di gbé wọ́n kí. Ànábì wa rí ń pé àwọn tá lẹni tó fà tá a fi rí ìrun yìí kí, ilé wa lẹ́wà láwà lẹ́wà bò wá sílé wa, ẹ fẹ́ dí wa lọ́wọ́ kọ́ ń pé ká má lè ṣe tọ́lọ́hun. Ibẹ̀ yẹn gbàtà Ànábì parí ìrun náà, Ànábì ó ṣẹ́bi lé wọn, ó bẹ Ọlọ́run lé wọn lérí ń pé ká má rí gbádùn fún èyí tán ṣe yìí, nítorí kò sínú àṣà Ànábì àtàwọn mùsùlùmí tí wọ́n ń bẹ lásìkò ẹ̀ ń pé ká má kírun ní àkókò ẹ̀. Ẹ̀rí ìfi hàn wá wípé Islam wa yìí ẹ̀sìn tó da tó dùn ni, tó sì kọ́ alẹ́ kọ́ púpọ̀. Ẹ̀rí ń pé ìrun tá a máa ń kí ní àkókò ẹ̀ ni, èyí tó ń bẹnu àǹfààní tari nínú ogun Khaybar náà bákan náà. Abáfẹ́ wo nàtíjà, kí ni àwọn èsì àbájáde ogun yìí? Shattata Allahu al-yahuda wal-ahzab wa tafarraqa jam'uhum ba'da an ijtama'u didda al-muslimin. Bó ṣe gbọdọ̀ máa rí náà nìyẹn. Àwa mùsùlùmí tá bá dúró déédéé, tán bá ń gbé nǹkan kan gbọ̀ tí nǹkan yóò bá jẹ mọ́ Ìsìláàmù wa, tí nǹkan náà kò bá lọ pẹ̀lú Ìsìláàmù wa, àwa gẹ́gẹ́ bí mùsùlùmí a gbọ́dọ̀ máa bẹ́nu àwọn tí wọ́n máa gbàgbàkúgbà bó ṣe lè wù kó rí. Ipò yòówù tá lè wà nínú àwùjọ, àyè yòówù tá lè wà nínú àwùjọ, gbogbo ohun tán bá ti fẹ́ gbé tó bá fẹ́ lòdì sí ẹ̀sìn wa, a gbọ́dọ̀ gbógun tì ní, a gbọ́dọ̀ kọ̀ ni. Pàtàkì jùlọ tó bá jẹ́ nǹkan tí ó lè fa ìbínú Ọlọ́run, Tó lè fa kí ọba ọdẹ́dà kó pàṣẹ fún ilẹ̀ ń pè di sánmà, sánmà ìwọ dilẹ̀. Ẹ̀rí ọba náà ṣe ládéhùn àwọn Yehud àtàwọn kèfèrí tí wọ́n para wọn pọ̀ ń pé kí ni àwọn bá wọn mùsùlùmí jà, àwọn kó wàhálà bá wọn mùsùlùmí. Ọlọ́run ọba ya wọn sí yẹlẹyẹlẹ, ó fọ́ wọn sí wọn rójú tó ara wọn dépò ń pé wọ́n lè ṣe ṣùtá fáwọn mùsùlùmí. Ẹ̀rí fa arsala alayhim rihan atafat narahum wa khala'at khiyamahum. Ọba náà gbogbo àní ìletò iléṣọ́ tí wọ́n mọ kalẹ̀, àwọn àgọ́ ibi tí wọ́n àní ibi tán ṣe àwọn kàmpmọ́ wọn gbogbo pátápátá. Bàtí Ọlọ́run ọba ó ṣe ń gọ́, Ọlọ́run ọba ń atẹ́gùn àgàn tútù. Gbàtí atẹ́gùn náà dé báyìí, gbogbo ohun tó pàdé lọ́nà náà ló kókó níbẹ̀. Ẹ̀rí gbogbo ohun tí atẹ́gùn náà ó pàdé ló kókó mẹ́, gbogbo èrò wọn ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọba náà mọ̀ ṣe báyìí náà ni o. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, Ọlọ́run tún rán àwọn màlẹ́kà sí wọn débi pé ń bá rán àwọn mùsùlùmí báyìí, ẹ̀rù ń bà wọ́n. Àwọn ta sọ pé mílì mélòó ni wọ́n, ẹgbẹ̀rún mélòó ni wọ́n, ọgọ́rùn-ún mélòó làwọn mùsùlùmí. Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run ọba kó wàhálà bá wọn, àìrójú àìráyè ọba adẹ́dà ó kó bá wọn. Ọlọ́run ọba sọ pé fa arsalna alayhim rihan wa junudan lam tarawha wa kana Allahu bima ta'maluna basira. Ọlọ́run ọba níṣẹ́ rò tẹ́lẹ̀ ń pé ìgbà tí mo rán yín níṣẹ́ mi ní bá yín débẹ̀ ni. La, arán ni bá ní débẹ̀ ni Allahu subhanahu wa ta'ala. Ọlọ́run ọba ní arsalna alayhim rihan, Ọlọ́run ọba ní arán atẹ́gùn kan sí wọn, indéfini alẹ́ indéfini, atẹ́gùn kan tó ṣe ń pé àti ẹ̀ lè ṣàlàyé ẹ̀ bó ṣe wá gbà. Ẹ̀rí wa junudan, Ọlọ́run bá ní àwọn ọmọ ogun kan nínú àwọn màláíkà tó ń rán àwọn náà sí wọn, àmẹ́yìn ẹ̀rí wọn nígbà táwọn màláíkà yẹn ń ṣiṣẹ́. Ẹ̀rí lam tarawha, ẹ̀rá àwọn màláíkà náà, ẹ̀yìn ẹ̀rá atẹ́gùn náà, atẹ́gùn yẹn ń tutù fún yín, ń jẹ́ ìkẹ́ fáwọn mùsùlùmí gẹ́gẹ́ bí kó tutù mu ni, tó jẹ́ pé ń jẹ́ wàhálà fáwọn, nítorí nǹkan ẹyọ kan náà ló là wọn, òun náà ni kòtò yẹn. Ẹ̀rí Ọlọ́run bá ní wa kana Allahu bima ta'maluna basira. Fa'adu, Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ń ṣe àtẹ̀yí táwọn ṣe, àwọn náà ṣe, èwo ni òun Ọlọ́run ọba ò rí? Kò séyìí tó wọn Ọlọ́run ọba ò rí. Àwọn kèfèrí yìí, adu ila diyarihim khaibin qad asabahumul ghaiz duna an yaqa alqitalu fima bainahum wa bainal muslimin. Wọ́n padà síbi tán tí ń bọ̀, inú ń bí wọn, inú wọn ń bàjẹ́, nítorí pé ogun táwọn ọmọ ń pa wọn ó jà, wọn rí ogun náà jà, ẹ̀rá dànù, àdánù bá wọn. Ọba dẹ́dọ̀ ń sọ fún wa wípé waradallahu alladhina kafaru bighayzihim lam yanalu khayra wa kafa Allahu almu'minina alqital wa kana Allahu qawiyyan aziza. Ọlọ́run ọba ní àwọn kèfèrí, gbogbo àdìọ́kan bú wọn, ìbànújẹ́ rí wọn. Ọlọ́run ọba ní ète wọn gbogbo tí wọ́n gbé wá, Ọlọ́run ọba dá wọn padà pẹ̀lú ẹ̀, wọ́n di nǹkan wọn, wọ́n gbé ẹ̀wù wọn padà, ẹ̀wù tí wọ́n dì. Ẹ̀rí Ọlọ́run ọba sì sọ àwọn mùsùlùmí pé ẹ̀yin nǹkan kò ní kàn yín. Ibẹ̀ yẹn a gbọ́dọ̀ máa ń pé ọba náà ọba tó tóbi ni o, ọba tó ga ni. Fakutila minal mushrikina sitta, òjò náà wọ́n pa mẹ́fà nínú àwọn kèfèrí, nítorí ogun náà kò ṣẹlẹ̀ bọ́n ṣe ń fẹ́. Wastushhida minal muslimina thalatha, mẹ́ta nínú àwọn mùsùlùmí wọ́n kúkú ẹ̀rí jẹ́ sógun. Ẹ̀rí débi wípé atharat hazihi al-ma'araka fi qulubil a'da eliyas min muqatalati rasulillahi sallallahu alayhi wa sallam. Nítorí àwọn kèfèrí, èrò wọn ni pé àwọn dọ́dọ̀ ànábì, Àwọn dọ́dọ̀ ànábì gẹ́gẹ́ bí àṣà, ẹni tó bá jẹ́ni tí ń ṣe ti Ọlọ́run bẹ́ẹ̀, ní ìgbà tí wọ́n bá fẹ́ jagun, tẹ́ni Ọlọ́run ń bẹ láàrin wọn, òun náà ni objective àwọn èèyàn jù, òun làwọn èèyàn máa ń wò pé ó gbọ́dọ̀ ṣubú. Kì í ṣe àyìnmọ́yẹ ẹ̀mí lè kú nítorí olú ẹ̀ o, àmẹ́ni ìyẹn gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ ṣubú, tí ò sì gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀. Ataqtuluna rajulan an yaqula rabbi Allah. Ṣé wọ́n lè pa èèyàn tó ń gbé èèyàn sọ pé bóun mi bá yín ṣe gbogbo ohun tẹ́ ń ṣe, Ọlọ́run náà nìkan lọ́lọ́run, òun nìkan náà ni ìjọsìn mi wà fún, ìṣẹ̀mí mi òun ló ní, a lè pààyàn nítorí ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ àwọn nǹkan kan tó ṣe wípé àwa tá jẹ́ mùsùlùmí a gbọ́dọ̀ owó sí, a sì gbọ́dọ̀ ṣọ́ kí ọba náà kó jọ kó wọlá ń pé àní ẹlòmíì tí a lè sádi àfihàn òun nìkan, kó fi ṣọ́ ẹ̀, kó fi ṣọ́ Islam ní gbogbo àyè yòówù tí Islam bá wà. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Ọlọ́run wa bẹ́ẹ̀ ni o, gbogbo ibi táwọn mùsùlùmí wà tó ṣe ń pé wàhálà ń bá wọn, ọba tó ṣọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sọ̀hábà ẹ̀ nínú ogun tí a ṣàlàyé wa lọ nínú Gazwatul Khandak, Ọlọ́run mọ́sàbá ṣọ́ ànábì wa, mọ́sàbá ṣọ́ àwọn mùsùlùmí lérí gbogbo nínú gbogbo àjálù tí wọ́n bá wà, gbogbo lásìgbò tí mùsùlùmí bá ń bẹ nínú ẹ̀, Ọlọ́run mọ́sàbá kó wọn kó nínú ẹ̀. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Èyí tí ó ń ṣe bí ẹni pé ó fẹ́ wọ ọ̀dọ̀ tiwa náà, ń gbé káwọn ọmọ kí wọ́n máa kọ́ homosexuality àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀, ọkùnrin lè fọkùnrin, obìnrin sì lè fẹ́ra wọn, kò sí láì fi ń bẹ̀, tó ṣe ń pé kò sínú àṣà tiwa, kò sínú àṣà wa, tó fẹ́ á di nǹkan tó ṣe ń pé a fẹ́ máa kó àwọn ọmọ tiwa, tí Ìsìláàmù sì ní ojú tó fi wò ó. Ọlọ́mọṣàgbáwa náà lékè ẹ̀ o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Tó bá ṣe ń gbé abámọ ìdájọ́ tí ń bẹ́ ń bí ń pé ọkùnrin kó bàlẹ́ ọkùnrin kàbóbìnrin kó máa bá obìnrin ṣe ni ìdájọ́ tí Islam ṣe fún ni. Subhanallah. Nítorí pé ọ̀làjú ti dé lónìí débi pé wọ́n kọ̀ ń pé kéèyàn kó fi àní kọkùnrin kó fi obìnrin sílẹ̀, kó wá jẹ́ ń pé ẹlẹ́dẹ̀ ni ó sọ di ìyàwó, ní ó mọ̀jọ́ láṣẹ ṣe pọ̀ pẹ̀lú ẹ̀. Tó ṣe ń pé Islam ti ní ìdájọ́ tiẹ̀ tó wà clever, ẹni tó bá ṣe wú ẹ̀ inú ẹranko, Islam ní pé ká pa ẹni tó ṣe, ká sì pa ẹranko tí wọ́n ṣe fún ni. Ìdájọ́ tọkùnrin sọ́kùnrin Islam ti ṣàlàyé ẹ̀, ìdájọ́ sóbìnrin sóbìnrin kò sí èyí tí Islam kò ṣàlàyé. Àwa fẹ́ bẹ̀rẹ̀ sí máa kó àwọn ọmọ léyìí ni. Ọlọ́run wa bẹ́ẹ̀ o, ọba tó ṣọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn mùsùlùmí níbi àjálù bú táwọn tí wọ́n nígbàgbọ́ tí wọ́n fẹ́ kó wọ ìlú Madina, Ọlọ́run mọ́sàṣọ́ àwa náà níbi àjálù bú o. Gbogbo bí tí mùsùlùmí wà tí wọ́n ń dà wọ́n láàmú, tí wọ́n ní ìsinmi, ọba tó kó ànábì àtàwọn mùsùlùmí yọ, ọlọ́mọsàbà kó ẹ̀yin náà yọ o. Ọlá ìpè méjì Ọlọ́run, àwa náà mọ́jà mọ́ o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Afọlá Ọlọ́run bẹ́ẹ̀ o, ìpè méjì àfi bẹ́ẹ̀, agbára tó fi gbé sánmà dúró ní òfegè tí ò fi jábọ́ àfi bẹ́ẹ̀. Gbogbo àwọn àfà, àwọn imam tí wọ́n ń ṣe wáàsí ní inú iléeṣẹ́ yìí, Ọlọ́run ọba o, má bà yín jẹ́ fún wa o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ náà, dákun Ọlọ́run, ẹ̀ ní bẹ́kún sùn, ẹ̀ sì ní bẹ́kún jí. Ibi tó ti dà ó ti sàn fẹ́nìkọ̀ọ̀kan, Ọlọ́run ní jẹ́ ó dàrú mọ́. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bó gbé sẹ́sọ̀ fún yín. Àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù ètò náà, bá àtẹ ṣàdúà, àdúà ó ṣe rẹ̀. Àmọ́ ẹni tó bá ṣe dáadáa fún ni, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé ẹ̀san lẹ́san, bẹ́ẹ̀ bá nẹ́sàn tẹ́lẹ̀ san, ẹ ṣàdúà fún débi ń pé òun náà mọ̀ pé áà lágbájá ó sì mọ̀ọ́rẹ́ lóòótọ́. Àbẹ̀ Ọlọ́run ọba fún yín o. Iléeṣẹ́ yìí o, iléeṣẹ́ yín ò ní pa òun. Gbogbo bí tẹ léwédé tẹ tegbòdé, aburú ò ní ṣẹlẹ̀ fún yín bẹ́ẹ̀ o. Ọlá ìpè méjì Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ láti àwọn bàbá wa Abdulrazak, àwọn bàbá wa Yakub, àwọn bàbá wa Musa. Ọlọ́run bó lákèsí ẹnì kọ̀ọ̀kan yín. Gbogbo ohun tí ọba náà fi jogún fún yín, èyí tí ń mí kò ní sọ̀kò àlùbásí, èyí tí ò mí kò ní sọ̀kò wàhálà sí. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Àwa náà Ọlọ́run afọlá rẹ̀ bẹ́ẹ̀ ni iṣẹ́ náà là ń ṣe yìí. Bí mo ṣe rán yín kọ́ lẹ ṣe gbà ẹ̀ ní nǹkan kan gbà lálìkíyàmá, Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlá la ilaha illallah. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illallah, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, Walhamdulillahi rabbil alamin.
الله أكبر،